Ẹ kú dédé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Ayọ̀kan láti ẹjọ́ ń sọ̀rọ̀, ó wá sọ pé ọ̀rẹ́ òun kan, pé ọkọ ẹ̀ ń lọ sí Nàìjíríà ní December yìí, 2025. Ẹrù tọkọ ẹ̀ dí, ó wá lọ tú, ó wá rí condom bẹ́ẹ̀. Bí ó ṣe faraya nìyẹn, tó bẹ̀rẹ̀ sí í jà, tó ń threaten ọkọ ẹ̀ pé kò gbọ́dọ̀ lọ sí Nàìjíríà. Ìyẹn lòun máa lọ, ó lóun máa fi sílẹ̀. Ìyẹn nǹkan tó bá ti wù ní kó ṣe. So mo wà ní kí n fi sọ̀rọ̀ because ẹni tí mò ń sọ kì í ṣe ọmọdé náà. She should be in her 50s and the husband, like, maybe last year lọ 60 or something like that. So firstly náà, bẹ́ẹ̀ kí wọ́n máa tú ẹrù ọkọ ẹ̀ or kí ọkọ máa tú ẹrù aya, because ẹni tó bá ń wá wàkúwà ń gbà mí á rí ìrìkúrì. It's like pé kí wọ́n máa check phone spouse ẹ̀. Fóònù gbà mí is like a onion. Nǹkan míì yàn máa rí, omi máa jábọ́ lójú yàn ni. So for me, ọkọ mi ò ń check phone mi, èmi náà ń check tiẹ̀. Mi ì dẹrù sílẹ̀ ẹ̀sìn kó lọ máa tú, èmi náà ń tú ẹrù ẹ̀. Ìyẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ah, pé ó rí condom nínú ọkọ ẹ̀, nínú ẹrù ọkọ ẹ̀ ní ò tó pé èèyàn fẹ́ divorce o. Ọkùnrin by nature, they are promiscuous. Ẹ má yẹ ká tanra wa. Ẹlòmíì, ọkọ nínú àwọn ọkọ wa mi, wọ́n sì wà promiscuous pẹ̀lú wa, à ń rí wọn. For example, ìlú méjì ni màá mention, UK àti USA. Àwọn ọkọ wa míì, wọ́n sì wà promiscuous, wọ́n ń yan àlè lójú wa. Ká bá sọ pé wọ́n fẹ́ lọ sí Nàìjíríà, wọ́n fẹ́ lọ for holiday. Then ẹni tó ra condom dání, ó ń prevent ara ẹ̀ ni. Ó máa dùnyàn ná, but kò yẹ kó tún dùnyàn tó ẹni tó yẹ pé carelessly ló ń bá wọn sùn, awọ tó awọ, because a lot of times a máa ń gbàgbé pé STD ṣì wà ń tà. Ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mọ̀ sẹ́wọ̀n ni wàá kó wá bá wa. Imagine kọkùnrin yẹn lọ sí Nàìjíríà ń sìn without condom, kó lọ bá wọn sùn, kó wá lọ kó STD disease. Àwọn míì wà deadly, kókó wá padà wá báyọ̀ bí HIV wà ń bẹ̀, AIDS wà ń bẹ̀, chlamydia, syphilis, herpes, warts, ó kún ara àtàwọn míì tí mi ì tẹ̀ rántí sìn. Ọkùnrin, orí méjì lọ ní o, orí eléyìí àti okó wọn. I'm going to call it name. Àwọn méjèèjì ó ṣiṣẹ́ ń gbà kan náà. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, tí ṣòkòtò máa sùn. Tí ṣòkòtò bá ń ṣiṣẹ́, tí orí yìí ó máa sùn ní o. Ọlọ́run máa mú gbogbo wa. Àwọn ọkùnrin míì, wọ́n ń lọ sí Nàìjíríà. Some people, some of the men, they have permanent girlfriends ní Nàìjíríà, tó yẹ pé tó bá lọ sí Nàìjíríà, máa bá wọn sùn ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn counterparts wa lọ́kọ wọn ti lọ sí Nàìjíríà sí ní ìgbà kan, tó ti fi ara wọn sílẹ̀, bóyá wọ́n rekindle love èèyàn kan, high school sweetheart àwọn, or àwọn míì in their 60s, wọ́n ti rọ́mọ kékeré kan tó fẹ́ máa fẹ́ ní Nàìjíríà sí. Ìgbà yẹn lọ́mọdé Nàìjíríà máa parọ́ parọ́ fún àwọn obìnrin yẹn, ìyàwó àwọn ò dáa, èèyàn burúkú ni, kò mọlé tún ṣe, kò máa rámú, kò lè jẹ iṣu. Wọ́n bẹ̀rẹ̀ sí fẹnu bà ìyàwó wọn yẹn jẹ́. Ìgbà míì, ìyàwó tó ń fẹnu bà jẹ́, wọn ò lè filẹ̀ o, because she might be the breadwinner of the family. Then àwọn ọkùnrin míì in your 60s, ṣó fẹ́ fi okó ẹ̀ wé ńgbà tó wà ní 30s? A lot of àwọn ọkùnrin wá sí, kì í ṣe gbogbo wọn o, ẹ má ṣì mí gbọ́, they have erectile dysfunction. Okó wọn ò lè mọ́, Viagra ló fi ń gbéra. Ẹlòmíì tó bá lo Viagra, okó ò lè le. Then Viagra ó ní side effect. Ìgbà yẹn ló máa báyàn sùn, tó máa ṣubú, tó máa ní mágùn. No, low blood sugar, low blood pressure ni o. Abruptly, blood pressure wó lọ sílẹ̀ ni. Ṣé o fẹ́ fi ìgbà tí o kú ẹ, o fẹ́ fi wé ìgbà tó wà ní 30s and 40s or mid 40s wé nísìn tó wà ní late 50s and late 60s, 70s above? A lot of the men, they have erectile dysfunction. They have low sperm count. A lot of them, they have diabetes, they have high blood pressure, they have congested heart failure. Ṣé ẹni tí ó ní gbogbo yẹn ló fẹ́ báyàn sùn? And sometimes àwọn ọkùnrin wọn máa ń wà carried away. Wọ́n máa ń rò pé àwọn táwọn bá sùn, especially àwọn 60s tó ló ń bá ọmọ 30 something sùn, Táwọn èèyàn máa ṣe ringtone oríṣiríṣi. Kì í ṣe nǹkan tó ń ṣe fún wọn ní ringtone tó ń ṣe o. Ringtone tó ń ṣe ni owó tí ẹ fẹ́ gbà múgùn, owó tó fẹ́ gbà lọ́wọ́ yín. Because ẹlòmíì tó bá ṣèṣì tanná níbi tó ti ń bóbìnrin sí sùn, tó bá rí bó ṣe ṣojú, okó ẹ̀ máa lọ sílẹ̀ ni. Ẹlòmíì tó ń bá sùn sọmọ kékeré, ó gbójú sẹ́gbẹ̀ẹ́ ni. Ọmọ kékeré mi tó ń bá sùn, ó ń fi pọ̀ boyfriend òun ló ń bá òun sùn. Wọ́n dẹ̀ ti kéde yín, kò sóbó ọ̀fẹ́ o, wọ́n ti kéde yín sìn. Ọkùnrin láti jẹ́ kó rí ẹ̀ pé ìjọ́ tọkùnrin bá wà matured, tó bá rí i pé òbò tó wà nídìí Elizabeth Taylor, Sophia Loren ló wà nídìí ìyàwó òun, bóyá ara wọn á lọlẹ̀ díẹ̀. Ojú lọkùnrin ń dóńgbà míì, òbò is the same. And ọkùnrin kan ló sọ fún mi, but kò sí mi ṣe fẹ́ mọ̀ ní iṣẹ́ ọkùnrin, obìnrin ni mí. Then àwọn obìnrin míì, they are fetish. Mi sọ pé kí èèyàn má wà fetish o, but má gba nǹkan tó ń ṣe tiẹ̀ torí pé èèyàn lọ sí Nàìjíríà ń sìn, ó bẹ́ẹ̀ sùn, ó ọkùnrin dẹ̀ rìn dì ẹ. Kí lorúkọ ìyàwó ẹ? Á ti sọ. Kí lorúkọ ìyá tiẹ̀ náà? Á ti sọ, á ti wà carried away nítorí nǹkan tó fẹ́ ṣe. For ẹlòmíì ò lè last ju seconds lọ lórí obìnrin, á ti sọ gbogbo ẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ oògùn ṣíṣe, wọ́n wá ní rántí ìyàwó, wọn ní rántí ọmọ mọ́. Ẹlòmíì máa pàdánù gbogbo nǹkan tó ní ni. Tó bá wá bá sùn títí títí tówó tán lọ́wọ́ ẹ̀, wọ́n á discard ẹ̀. Á ṣe wàá rántí pé ìyá alágbájá wà níbì kan. Tí ìyá alágbájá bá gbà yín padà, kínú yín dùn o. Ẹlòmíì á lọ for 10 years, tó bá máa dé with nothing ni. Á ní oògùn ló lò fún òun, ẹ̀fọ́ ló lò fún òun, oríṣiríṣi ẹ̀fọ́ lòun jẹ. Jẹ́jẹ́ ni wàhálà jókòó tẹ́ lọ gbé àti ẹ̀gbọ́n wọn sẹ̀fọ̀ fún ẹ. What about STD? Tó bá kó STD wàá bá ìyàwó ẹ tó bá wọn sùn Nàìjíríà. Obìnrin náà, kì í ṣe pé obìnrin òun ṣe ṣìnà o. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o. Obìnrin míì ṣe ṣìnà jọ ọkùnrin míì lọ. Ọlọ́run má mú gbogbo wa. But nǹkan tí mò ń sọ ni pé Nàìjíríà tí èèyàn ń lọ, kíyàn lọ pẹ̀lú làákàyè, kíyàn lọ pẹ̀lú làákàyè, kíyàn wá discipline, kó ní integrity, because sex is nothing to people nowadays. You see them on TikTok, on YouTube, wọ́n máa sọ̀rọ̀ sex níbi ẹ̀ wọ́n ń jẹ ẹran, wọ́n ń jẹ iṣu, wọ́n ń jẹ ẹ̀wà, bẹ́ẹ̀ wọ́n ń jẹ oúnjẹ. And AIDS pọ̀ Nàìjíríà gan sí, HIV wọ́n pọ̀ rẹpẹtẹ. Statistics sọ pé ó ti pọ̀ jù. Bí ó ṣe ṣóbìnrin sì tó bẹ́ẹ̀ ni mẹ́rin márùn-ún sùn lọ́jọ́ kan náà tó lọ condom, ẹlòmíì ò ní ṣọ́ọ̀dì, á tún bẹ́ẹ̀ lòmíì sùn, á tún bẹ́ẹ̀ lòmíì sùn. Ọlọ́run má mú gbogbo wa for something that will last pátá parí ẹ̀. Ṣé èèyàn fẹ́ báyàn sùn ju one hour lọ ni? How many men ló fẹ́ lọ lórí obìnrin kó ṣe báyìí, kó ṣe gbé push up for one hour? Irọ́ ni. Pátá parí ẹ̀, 10 minutes, 20 minutes, ojú ti wálẹ̀. Mélòó la fẹ́ dó ní òbò tá a máa ní kílẹ̀ máa mọ̀? Èmi ò sọ pé kí wọ́n má lọ sí Nàìjíríà, but ẹ kọjú mọ́ nǹkan tẹ́ lọ ṣe. Tẹ́ bá dẹ̀ lọ náà, tẹ́ bá fẹ́ báyàn sùn, because èèyàn ò lè control libido ọkùnrin o. Ẹ lo condom o, ẹ lo ọ̀rá ìdábòbò, ẹ má kó nǹkan tó ń ṣe tìyàwó yín, ẹ má kó bá wọn. Ẹ dẹ̀ má gbàgbé pé àwọn tí ẹ̀ ń lọ báyẹn, wọ́n ti kẹ́ páńpẹ́ yẹn dè yín o. Ẹni tó bá wọnú ẹ̀, tó bá ní àjẹsára, ó wọnú ẹ̀ tèfètèfè ní ẹ o, not coming back. Ó ti wọ̀ ọ́ lọ nìyẹn. Àwọn Yorùbá wa ló ti lọ, ẹlòmíì ó ti lọ ni. Ọlọ́run ní mú gbogbo ayé ká ṣe nǹkan pẹ̀lú orí pípé. Gbogbo nǹkan tá a kó jọ, ànífọwọ́ wa dànù o fún obìnrin kan tá a mọ̀, because ọkùnrin, they are so weak, very weak. Àwa la bí wọn, wọ́n máa ń rò pé àwọn gbọ́n jù wá lọ ni, but àwa la bí àwọn ọkùnrin. Ọlọ́run ní mú gbogbo wa o. Ẹ má yẹ ká fọwọ́ ara wa ṣera wa. Nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa, kó má ṣẹlẹ̀ sí wa. Bí o tí wọ́n bá tiẹ̀ rí lì wò pẹ̀lú ìbásùn tí wọ́n ti bá sùn láyé yìí, ọkùnrin ni obìnrin, ó yẹ kó tiẹ̀ súyàn pé, "Ah ah, I throw in the towel." But irọ́ ni, obìnrin ló máa ń sábà throw in the towel. Àwọn ọkùnrin yẹn, irọ́ ni ṣá. Wọ́n máa fẹ́ máa prove nǹkan tó sì. How can you be in your 60 and be thinking in your head pé o máa satisfy 32 years old? Ò ń ṣe rẹ ni o. O bá lo Viagra, kọ́ máa pariwo hùn ha hùn hùn kíní kan, ọkọ mi o, push it, shift it.
Gbogbo nǹkan yẹn, kill me, gbogbo ìranù tó máa ń sọ yẹn. Tọkùnrin tó bá lo làákàyè ẹ̀, ó ti bọ́ síbẹ̀ nìyẹn. Wọ́n á ló ti lọ, ó ti lọ nìyẹn, kò padà wá mọ́. Ọlọ́run ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ, a dẹ̀ ní fọwọ́ ara wa ṣera wa. Peace out, ire o.